Ṣe rí tí àwọn ní tí wọ́n kàn yadé yẹn, wọ́n ní ààbò ara ẹni làbò ìlú. Àwa tí wọ́n wá ń bá a ti sùn tẹ̀tẹ̀rẹ̀. Sunday Igboho bó dẹ̀ ti ń ṣe, ó ń kígbe, à ń gbà wọ́n láàyè púpọ̀. Bí wọ́n dẹ̀ ṣe wà, wọ́n ẹ̀ strike, wọ́n ẹ̀ strike. Tí ìbá ṣe pé ìtẹ́bí bá ń panú wọn kó kàn rí tí ó jẹ lójú ẹsẹ̀, wọ́n ẹ̀ strike, wọ́n ṣẹ́tù, wọ́n ti wọ̀nyàn látàn. À ń ṣe ń wòran, wọ́n sì ti ń ṣẹ́tù.
Yeah. The Boko Haram now, they are now in Oyo. Some of them were caught. Look at their machines. And their guns were hidden under this truck. They escaped, but they've been caught, according to the report, between Express towards Ilora. So we have to be security conscious now. In fact, these days, all the trucks that pass through Express have to be thoroughly checked. They use it as hideout where most of their guns and other ammunitions were being hid. Look at this one too. God knows what is hidden under this now. So we have to be security conscious. This no be wasa o. I saw it with my eyes today. Just like James Bond film, when Amotekun engaged them with gun before they were caught. They scattered, but some of them escaped with their guns. So if it's AK7, what's the name? So please, we should be security of ourselves. All these people that push Bola have to be cautioned, they have to be challenged. Gbogbo àwọn mọ́là tó máa ń tirin nínú ìlú estate yẹn, they are only there to survey this expressway between Olaroya and Mobi Express in Oyo. Yes. Before they were caught, look at their machine. They left with the cow. This truck were forced to stop. Look at the tire. Was punctured by gun. Sáwọn ni. Hey.
Ara wọn ni, lẹ́yìn mo gbé wá ní ìsìn ara wọn ni.
Irú ilé ó lè káwọn Àmọ̀tẹ́kùn ní àtòrò kọ́kàrà kàbọ̀ wọn kí wọ́n fi wọ́n lẹ̀.
Àwa ní ká gbára nù, Yorùbá ní kó gbára nù gidigidi gan. Kéde ìwò yẹra wa, èdè wo sì yẹra wa. Ọba ló jẹ níjó ní o, táwọn méjèèjì kíra wọn tí wọ́n lọ bára wọn ṣàyẹ̀wò, táwọn èèyàn wọn ti ń kígbe ta lójú. Ṣé n tó kàn lọ́rọ̀ wa nù? Àwọn ọba tí ó gbà, tí ó rally wa round, tí ó, I mean, tí ó kó wa jọ, tí ó sọ pé ẹ̀yin ọmọ yìí ò níta fẹ́ kẹ́ ṣe ni bí wọ́n ṣe ń ṣe ń jọ òun, ṣé wọ́n agree nílẹ̀ Yorùbá? Èmi lọ́mọ kínní, ìyá ilé ìyá mi ni wọ́n ti kọ́ joyè, àwa ní kínní kankan oríṣiríṣi wọn wà lọ́wọ́. Ààbò ara ẹni làbò òlu. Ẹ jẹ́ ká pera wa jọ, àtúrà wa gbèrè jà. Ẹ wọ láyé Àgbẹ̀kọ̀yà, even títí tó lórí ẹgbẹ́ kí wọ́n ti ń pè náà, OPC, nígbà wọn bẹ̀rẹ̀ pẹ̀lú
OPC. Fáṣẹ̀hùn.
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 Àti ààrẹ nísìnyí.
Ṣé Gani Adams ló ń sọ? Ààrẹ Ọ̀nà Kakanfò.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kínní yẹn, ó ní effect àbí ó ní effect? Tí wọ́n ti pera wọn jọ báyìí, wọ́n ti dé gbogbo ibi tí wàhálà bá wà. Ìjà tún dé láàrin ara wọn, wọ́n pín. Yorùbá yìí kan náà ni. Ààbò ara ẹni làbò ìlú. Àwa ni kí àwọn ọ̀nà bí a ṣe tún ọ̀rọ̀ ara wa rò. Tá a bá wà nú ẹ̀ báyìí, tá a bá pín, wàhálà tó ní.
Tá a bá wà nípò àìgbọ́ra-ẹni-yé tá a wà yìí, Tá a pín nínú ipò yẹn.
tá a wà ìpín. Wàhálà tún ni. Àbí òṣè wàhálà?
Àfi kẹ́nu kọ́kọ́ kò.
Ah, kẹnu kọ́kọ́ ni. Bá a ṣe tó kó ti wà nílẹ̀. Kì í ṣe kó dáa wí pé a lé wọn lọ kíní kankan, agbòmìnira lọ́la, a ṣe kíní kankan, a ti gbà sí àwọn kankan. Ó kọ ẹni tí ó lead. Ó sì kúrún tí ó lead. Ìsìn ní Ìjẹ̀ṣà tí èdè wo ṣe fi kọ GC ni wọ́n sọ pé ní èdè àwọn ni wọ́n adopt. Ọ̀ṣun sọ pé ya Yorùbá wa ní center nífẹ̀ẹ́ ọba dèdè lẹ̀. Ńgbà Ìjẹ̀bú bá ṣe gbọ́ tí wọ́n máa ń gbọ́ ọmọ alárẹ̀ àwa lọ̀gá.
Ń fọ ń da problem.
Wàhálà dé Tẹ́gbà dé tí ń rántí ẹ̀ bí Ọbásanjọ́. Oh my God.
Ẹlẹ́dẹ̀ Ìjẹ̀ṣà ò ṣe é kọjú sí.
Ẹsẹ̀ kejì sí. Yóò fèlè. Ó sì dùn.
Bẹ́ẹ̀ ni.
Ah, tí wọ́n máa ń ṣépè báyìí. máa ń wà lẹ́nu.
Wẹ́rà pẹ̀rẹ̀kẹ́ mọ́yà.
Ẹ́.
Wẹ́rà pẹ̀rẹ̀kẹ́ mọ́yà.
Ẹ́ ẹ́ ní fi ṣe jí sí.
Torí àwọn bíi Sunday Ìgbòho, owó baba Dami àtàwọn èèyàn míì ní ìta ti rí ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè.
Àti ẹni dáadáa, historian.
Àtọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ wọ́n dìde wípé kò sì sí tó fà á o, wípé kí ló máa ṣẹlẹ̀ nílùú wa tíyà yìí ń jẹ́ èèyàn, ẹni bá lóko ni ó mọ ohun tó ń ṣẹlẹ̀ sáwọn àgbẹ̀ yìí o. Àwa náà dáko tá a ná owó o, ọ̀sán kan òru kan ni wọ́n jẹ gbogbo ẹ̀ o. Èmi kọ́ tààrà, ṣùgbọ́n ẹni tó súnmọ́ mi ni. Ọ̀sán kan òru kan ni wọ́n jẹ gbogbo oko, ló bá ń káwọ́ lérí pé kóun mọ̀ kóun ti ná owó yìí sórí nǹkan míì, ṣùgbọ́n torí pé mo máa ń pariwo iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ létí irú wọn ni wọ́n ṣe kówó wọn lé. Ẹ wo irú ẹni bẹ́ẹ̀, ẹ wo ìkan gógó ọkàn tó jẹ́ fún un. Bí wọ́n bá bá a lóko, wọ́n lè pa o. Ara tí ò jẹ́ ká tẹ̀síwájú nìyí. Abájọ tí àwọn ọmọ Yorùbá bíi Sunday Ìgbòho àtàwọn míì fi dìde nígbà náà wípé ká máa lọ, ká pín, pégbà yẹn ni ó dáa. Ṣùgbọ́n nínú àwọn ìwádìí oríṣiríṣi míì tá a ṣe, a rí i pé bá a bá pín, yóò ṣàǹfààní fún wa, ṣùgbọ́n yóò ṣàkóbá fáwọn olóṣèlú, nítorí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nígbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun yóò yà kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn kan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ ò fẹ́ kó ṣeé ṣe nítorí pé yóò ṣàkóbá fún ìjẹ wọn.
Wọ́n fẹ́ kó ṣeé ṣe.
Bẹ́ẹ̀ náà ni Yorùbá Nation á ṣàkóbá fún ìjẹ àwọn olóṣèlú.
Èrò kúkúrú gbáà ni fún wọn, èrò kúkúrú ni. Tó bá ṣe pé ìyẹn ni tí wọ́n fi ń ṣe ìdínà rẹ̀, èrò kúkúrú ni. Mo bá sì yá, tó bá ṣe pé ìtọ́lọ̀ ń kọ́ ni, èrò yóò kúrò lọ́kàn wọn. Bí ó sì kúrò lọ́kàn wọn, àwọn yóò tọ́ bọ́ wọn lọ́nà fún tí wọ́n fi bì dànù. Ṣe rí àwọn tí ẹ dákọ̀ yìí, ọ̀nà méjì ni wọ́n gbà. Àwọn ọ̀dọ́ gbà pé kàn dá síjà, kó di wàhálà, kàn sọ pé olúkálùkù máa lọ jáde, bá ṣe lọ bá ṣe lọ ni lọ́ọ̀ ẹni tí Sunday Igboho yóò gbọ́dọ̀ jà àwọn èèyàn mi. Banji Akíntóyè, professor, òun mú historian ni pé bí ó fi ṣe wí ni bó fi ṣe ní ẹja béèrè báyìí, àwọn tá a gbé gbọ́dọ̀ wọn ni. Ìwọ gbogbo ohun tí ń ṣe wọn ràn án lọ́wọ́ lé. Àwọn tó wà lókè òkun nìkan tó rí lò nìkan ni wọ́n ń ràn án lọ́wọ́, ará ilé ò tẹ́wọ́ gbà. Tí ó bá wá ṣeé ṣe, méjèèjì gbọ́dọ̀ papọ̀. Àwọn tó plan, tí wọ́n ní strategy, àti àtàwọn tó lò force. Nínú àwọn tí ó lò force ní Ààrẹ Ọ̀nà Kakanfò wà. Ṣùgbọ́n situation tí àwọn ọ̀pọ̀lọpọ̀ Àwọn jagunjagun wà nísìnyí, ǹjọ́ wọn máa ti ń wọ white tí wọ́n fi góòlù sọ́wọ́ kankan. Ó yàtọ̀ sí tàwọn Àgbẹ̀kọ̀yà àjọ òun tẹ́ ṣe pé tẹ́ bá rí wọn gan, ẹ mọ̀ pé Jagunjagun nìyẹn.
jagunjagun dé.
Ṣùgbọ́n ní fàájì la wà, oyè tí olúkálùkù ń jẹ nísìnyí, kò débì kan nínú tí ń ṣe wá. Mọ̀ bóyá mo tí mo sọ yìí nítumọ̀.
Àgbọ́yé, bàbá.
Yeah. Cosmetic oyè, kì í ṣe bíi tàwọn Ṣàngó, kì í ṣe bíi tàwọn Balógun gbogbo, àwọn Báṣọ̀run gbogbo.
Báṣọ̀run Gáà.
Ṣe bí tiwọn ṣé mọ̀ pé ẹ̀sùn adé irú ẹ̀ ní Sunday fẹ́ mú, ṣùgbọ́n nídìí kó gba constitutional way pẹ̀lú àwọn Akíntóyè, táwọn èèyàn wá sì tẹ́wọ́ gbà. Ǹjẹ́ àwọn èèyàn wá ṣetán láti tẹ́wọ́ gbà? Ní problem wa wà nù.
Ó mà ṣe o.
Tí a bá lọ, ó dàbí pé ara ni ó sàn tí mọ̀nàmọ́ná ó kọ.
Bí Yorùbá ó bá gbòmìnira, àrá sán.
Ara Sán, mọ̀nàmọ́ná ó kọ, òjò ó ṣú, òkùnkùn ó bolẹ̀, ìmọ́lẹ̀ wà ládé. Ìgbà tí ó yà sí, mi ò lè sọ. Mo rí ìṣípayá ẹ̀ bí yóò ṣẹlẹ̀.
Yóò ṣẹlẹ̀. Ìgbà tí ó ṣẹlẹ̀ la ò mọ̀.
Gbogbo àwọn tí wọ́n á ń di lọ́wọ́ ò ní sí mọ́. Nítorí pé bàbá mi ń gbà yìí, ó sọ kíní kan fún mi. Ó ní òun dá àwọn èèyàn pé kájọ máa gbé ni o. Àwọn kan wà tó ń ṣe lọ́rẹ̀ẹ́ ara wọn tí wọ́n dẹ̀ ń dúró lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń bára wọn ṣọ̀tá. Àwọn kan wà tó ṣe pé kò ṣe ẹ̀yẹ kí wọ́n jọ gbé, wọ́n ń fi túláàsì fara wọn pọ̀. Ó ní gbogbo ayé olúkálùkù ó dúró sáàyè rẹ̀. Òun Ọlọ́run ó pa àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ pọ̀ kí wọ́n dúró sáàyè wọn. Àwọn tó bá jẹ́ ọ̀tá, ẹ̀yin náà máa bá tiwọn lọ. A ní ìṣòro púpọ̀ ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà. Tí kìí bá ṣe pé ara ìṣòro wa, kí ló dé tó jẹ́ pé president tí Ọlọ́run, mi ò tí ì rí president tó la ìṣòro kọjá tó Tinubu rí. Kò sí àbúwá. Àwọn tá a kàn lọ pèpè wá ṣe president tí ò múra lẹ̀ fún, máa ní prepare fún, ó sì ń dá oko rẹ̀, ó sì ń san ẹ̀gàn rẹ̀, ó sì ṣe títí. Gbogbo tí èèyàn wá fi ṣe ìkọsẹ̀ fún tàbí ìdènà fún pátá ló scale through wá di president. Ẹ mọ̀ ṣòro tó ní ṣe rá àwọn nǹkan tí wọ́n jọ ṣe pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó náà jẹ́ kan bẹ́ẹ̀, tó wá rí pé kinní yìí ò dáa, tó wá ní ipò àǹfààní lónìí. Gbogbo reformers pàwọ́tá láìdá kó sí pé wọ́n ti jìyà rí, kí wọ́n sọ pé ẹ̀ẹ́nì jẹ́ kẹ́lòmí jẹ̀rú yẹ, tàbí kí wọ́n jẹ ọrọ̀, kí wọ́n rò pé ọrọ̀ àwọn yóò àwọn fẹ́ lò láti tó ayé ṣe. Náà reformers, ẹni tó ti jìyà rí
tó mọ bí ìyà ti rí.
Nù ó tún wá padà jọ ọrọ̀, wá lo ọrọ̀ yẹn pé jẹ́ tó kẹ́ni ṣe. Àwọn tí wọ́n wá jọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ti tàn lẹ́sẹ̀ mọ́lẹ̀, inú wọn bí wọn pé àwẹ̀ àṣebàjọ máa ṣe ni wọ́n wá ṣe báyìí, ó sì yẹ kó ṣe ní sì ń ṣe.
Ṣé kìí ṣe torí pé ẹ jẹ́ àgbà òṣèlú tó fẹ́ràn Tinubu lẹ ṣe ń tọ́ka sí pé Tinubu ń gbé àwọn ìgbésẹ̀ kan lábẹ́lẹ̀ láti tún ìlú ṣe ṣá?
Ṣé n tí ń gbé òtí kúrò lábẹ́lẹ̀ ni? Èyí tí ò gbọdọ̀ gbé jáde ló pọ̀, tó sì ń hun, tó pìmọ̀ apẹ̀rẹ̀ rẹ̀ báyìí, tó sì hun, tó ti hun lókè báyìí gan tí wọ́n ń kó létí. Èyí tó ṣeé ṣe tá à ń rí, ṣé kò máa hàn ni? For the past 15 years, mi rí Christmas tàbí iléyá tàbí ọdún àwẹ̀ tá a ṣe rí tí ò sí tí sáà ní rí cutthroat competition nílé epo.
Táwọn tó fepo.
Ẹ́?
Títò fepo.
Títò fún Gbogbo ẹ̀ kan, ẹ wo Christmas tó lọ, Iléyá tó lọ, bọ́gẹ́ni.
ọ̀wọ́n epo. Bó tiẹ̀ pé owó ẹ̀ wọ́n ju tìgbà lọ.
Owó ẹ̀ tó Wọ́n nígbà tí wọ́n ń tò fún iye tá à ń rà ńgbà náà nù. Black market n tá à ń san gbà náà nù. Ó tìgbà náà yẹn, ó ju tìṣe tí a ló wọ́n yẹn lọ. Ṣe kíyèsí báyìí? Ṣùgbọ́n nísìnyí òun à ń rí.
Ó tiẹ̀ ti ń mọ́ wa lára.
Apart from that, ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣé Nàìjíríà nìkan ni? Mo lọ sí ìlú èbó láìpẹ́ yìí, mo bá rí àgbàdo títà.
Orílẹ̀-èdè wo?
Glasgow ní UK, I mean ní England, Britain, precisely ní Scotland, ní Glasgow. Wọ́n ń ta, wọ́n sun ta títa àgbàdo.
Wọ́n yin àgbàdo.
Nígbà tí mo rí ẹyọ kan tí wọ́n ní £1.
₦2,000 lẹ́yọ kan o. Ẹ sáré ṣí sí náírà.
Kíákíá, èèyàn máa forí rò ní ká máa bó pé pé
Àgbàdo àpò kan ₦200.
Iṣu ní òǹkà nǹkan gbogbo ẹ lẹ́ máa rí.
Ẹ̀ ń bá tún wá nílẹ̀ ńlé, yóò kàn bọ́ sẹ́kùlé ni.
Yóò wú nǹkan rẹ̀.
Yóò sáré, yóò ṣẹ́gbàdo jẹ tàbí kó wú lágbàlá.
So mo padà síbi mo ń sọ.
Àti wá rí £2 ò lé lọ́hùn yẹn. Àti rí £2 kò le tó bẹ́ẹ̀ lọ́hùn yẹn.
Iṣẹ́ tẹ̀ yóò sì ṣe kú nǹkan.
Ó kàn jẹ́ pé inú òtútù ni.
Iṣẹ́ tẹ̀ yóò ṣe lọ́hùn kọ́, tẹ́ bá rí tí ojú àwọn èèyàn wá ń rí lọ́hùn yẹn lójúmọ́ báyìí, ló bí ń ṣiṣẹ́ oríṣi mẹ́ta o.
Bẹ́ẹ̀ ni.
Tí táìmù yóò gbọ́dọ̀ yẹ.
Wọn tún ní sùn.
Wọn ní sùn. Mo máa tún sùn náà, òtútù ni.
Òdodo ọ̀rọ̀ lẹ sọ. Arthritis ti fẹ́ hàn ẹlòmíì lè mọ̀.
Ẹni tí ó gbọ́mọ lọ sí school, tí ó lọ padà gbé kúrò ní school, tí ó tún gbé lọ sí ibi game kan tí wọ́n ṣe, all sort of after school activities, tí ó sì tún lọ ibi iṣẹ́ tó gbọ́dọ̀ report níbi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Nínú yìnyín.
Tí èèyàn bá rí wọn, tẹ́ ẹ bá wà nílé ń bì, tọ́lọ́run bá ṣe àránṣe, ẹ má béèrè pé kò fowó ránṣẹ́ sí i. Nínú ẹ̀ náà wọ́n tún ṣe aka pé ẹ fowó ránṣẹ́ sílé.
Wọ́n lẹ́yìn ojú àánú.
Ara lé o owó ṣe.
Ẹlòmíì ó tiẹ̀ tún fowó ránṣẹ́ lé pé tóun bá délé, òun fẹ́ rí nǹkan dé bá. Wọ́n á sì tún pọ́n owó ẹ̀ lá, wọ́n tún máa ṣaàgùn sí kó mọ̀ wálé. Ó mà ṣe o.
Yóò dé bá nǹkan, yóò dé bá ìbànújẹ́.
Ó mà ṣe o.
Aláì.
Ó mà ṣe o.
Mo ní oko ọ̀pẹ kan ní bá wá bá mi, wọn ní àwọn darandaran ti wọbẹ̀, ó sì ti ṣẹ́tù. Mo bá lọ sọ́hùn.
Nínú oko yín?
Bẹ́ẹ̀ ni. Ojú 3 kilometres síbí lọ, ó pẹ́ ni, ó pọ̀ díẹ̀. Wọ́n sì kan ìkàn báyìí, àwọn màálù tó lóyún ni wọ́n kó lọ bẹ̀. Nígbà tí èpè oṣù kan, wọ́n ti bímọ ńbẹ̀, wọ́n máa ń ṣẹ́tù, wọ́n bá pa àgọ́ síbẹ̀. Iye ọmọ ọ̀pẹ mi ni wọ́n gé báyìí tí wọ́n fi ṣe àgọ́ sí ibẹ̀. Wọ́n bá ní kí n lọ pọ̀lọpàá. Ọlọ́pàá ọ̀ràn àwọn eléyìí. Ọlọ́pàá bó lẹ́ ti wá ṣe, mo ní ẹ̀fẹ́ ẹ̀ nígbà tó bá tó fortnight, wọ́n kú mẹ́. Ó pé fortnight gẹ́gẹ́ wọ́n kú mẹ́.
Àmọ̀tẹ́kùn lẹ pè ní?
Mi ì pẹ́ ẹnì kankan.
Táwọn olè wá pè?
Mo kàn rí pé ó yẹ kí wọ́n lọ náà ni.
Gẹ́gẹ́ bí àgbà ọmọ Yorùbá.
Ah, mo rí ó yẹ kí wọ́n lọ náà ni. Nígbà tí bàràbàràbà bá bí a ṣe pé kí ni tí màálù síkì tí gbogbo ẹ̀ ṣe láì fọwọ́ kan màálù, bóyá wọ́n lébọ̀ ní ọgbọ́n kan ní mi ò mọ̀. Ṣùgbọ́n mo rí àǹfààní kan. Gbogbo èso tí wọ́n jẹ níbi tí wọ́n ti wá nǹkan kan tí wọ́n sún dálẹ̀ ń bẹ̀.
Manure.
Ló bá lọ hu manure kọ́, ló bá lọ hu àwọn igi kan. Tẹ bá rí igi yẹn tá a là tá a fi tí wọ́n fi kan ilé. Wọ́n sá lọ sá.
Ṣùgbọ́n wọ́n kórè wá sínú oko yín ni.
Ah, tẹ bá débẹ̀, yóò máa yà yín lẹ́nu táwọn igi yẹn ti họ bíi tíìkì báyìí ni.
A jẹ́ pé àwọn ọgbọ́n ìbílẹ̀ ọ̀hún, ó ṣe pàtàkì kí àwọn tí wọ́n bá jẹ́ àgbẹ̀ Yorùbá kí wọ́n ó gbọ́n.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀sìn tá à ń sìn wọ̀nyí, ti Christianity àti ti Islam, wọ́n ti pollute ẹ̀. Ọgbọ́n Yorùbá wà púpọ̀. Ah, Yorùbá ọlọ́mọkẹ́ Yorùbá o. Tó máa pọ̀fọ̀ báyìí tó sì máa jẹ́, ṣùgbọ́n nísìnyí ìta jẹ gan kò jẹ́ kí ọ̀fọ̀ ṣiṣẹ́ mọ́.
Ọ̀fọ̀ gan ò fẹ́ Wọ́ọ̀kì mọ́. Kò fẹ́ ṣiṣẹ́ mọ́.
Ẹ gbọ́ ṣe pé tí ẹ fi pa ọ̀gá fertilizer ni wọ́n gbìn.
Kì í ṣe ìtọ́lọ́ ń dá mọ́, ó ti dàtọwọ́ dá.
Ah, ah. Ṣé bí wọ́n fi irú sílẹ̀ lásán tó fi yí oko gbó báyìí tó yẹ pé tẹ́ran máa ń bọ̀ ńbẹ̀ yóò sì padà.
Látijọ́.
Àtijọ́ wọ́n fi irú sí máàkì lọ báyìí. Èèyàn máa gbé irú wa ọ̀yá ọ̀yá ṣe ewúrẹ́ kan tí ó gbàgbẹ́ lọ.
Ó mà ṣe o.
Ó ṣe.
A dúpẹ́ pọ̀ fún.
Ẹni tó kàn ń bà mí nínú jẹ́ láyé ni pé culture wa ń lọ. Culture Yorùbá ń lọ, ó ti wà polluted. Ó ti wà polluted. Ó ti wà polluted. Gbogbo orin tó mọ gbogbo wa láàbẹ̀ èmi kọ́ tó mọ yín là ní ọ̀rọ̀ ìtẹ́bárí tí wọ́n ń Tẹ́ ẹ̀ ní gbọ́ wọ́n ní wọ́n rap àbí nǹkan.
Tàkasúfèé. Rap náà ni.
Kẹ́ wá wo ntúbẹ̀dẹ́ sọ̀bí kọ̀ tí Orlando Owoh kọ tí
Orlando Ọ̀wọ̀. Àyìnlá Ọmọwúrà.
Àyìnlá Ọmọwúrà.
Haruna Ìṣọ̀lá.
Haruna Ìṣọ̀lá.
Odòláyé Àrẹ̀mú.
Ah, tí ó máa sọ ọ̀rọ̀ báyìí tí tó sì máa wọ̀nyẹn lá tó sì jẹ́ lẹ́sìn. Tẹ́ ẹ̀ máa ń play ẹ̀ táwọn bá dọ̀rọ̀ ní old school, wọ́n ti yẹn dànù. Yóò wá bọ́ sí táwọn oníhòòhò tí wọ́n kó ọyàn jáde báyìí.
Wọ́n polówó ọjà ni.
Ẹ̀sọ́ Yorùbá nù. Táwọn ìyàwó wa aṣọ máa yà báyìí, tí wọ́n ta gèlè báyìí tó sọ̀rọ̀ báyìí. Ẹni tó bá chase gan, ah, ẹ yọ̀ sí ni nísìnyí ilé ara wọn ni wọ́n ti, ilé bàbá ni wọ́n ti máa bá ọmọ sùn.
Bẹ́ẹ̀ni. Pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wá rí yìí, ipò wo lẹ lérò pé ìran Yorùbá yóò wà nínú ìjọba orílẹ̀-èdè yìí lọ́jọ́ iwájú? Bí Fúlàní ṣe ń fojoojúmọ́ jagun pé káwọn ò jẹ gàba lórí gbogbo ẹ̀yà, Tinubu ló wà ńbẹ̀ báyìí, ọmọ Yorùbá ni.
Number one náà, tàn Fúlàní yẹn wọ́n fail.
Wọ́n fail.
Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn Haúsá ti dìde nísìn. Àwa la nílẹ̀, ẹ wá bá wa, ẹ tẹ gàba lé wa lórí, ẹ tí wọ́n ń lò wá ń kó wa pọ̀ máa lọ bá àwọn ará méjà rárá wa ò ṣe mọ́. Àwọn Haúsá ti ṣe yìí nísìn o, wọ́n ti ń dára wọn yàtọ̀ pé àwọn ẹ̀ṣọ́ àwọn Kanuri náà ti ṣe tiwọn. Ọ̀dọ̀ wọn ní revolution wọn ti kọ́ bẹ̀rẹ̀. Ìgbà tí ajá méjì máa ń ṣe ń jà ṣègùn kan náà, ìkẹta tí wọn ò gbé. Ọmọ Yorùbá gbọ́n, ọgbọ́n ni ó là wá. Agbọ́n o, àmọ́ ronú, tábà wò sàkún ọ̀rọ̀, àmọ́ ibi tá a gbà lọ. A lè wá gbé egun tán ká wá jalè lórí, ṣùgbọ́n àpá ọ̀pọ̀ gbé. Irú ẹni tí Tinubu ń ṣe lọ́wọ́ nísìnyí, àfi ká dúró tì. Ká wá bẹ àwọn ẹlẹ́sìn wa, àwọn bàbá jí o, àwọn kankan, wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà. Bàbá tẹ ní tẹ́ ń pín handkerchief fún èèyàn pé sáfi nujú ọsẹ tó kó mobile lẹ́yìn. Ẹ foríjì mi o, mi fi ṣe mo tó ká mi lánàá mo ń sọ ìṣe bóyá mo fi tẹ̀ kan bó ti bá Christian wí ló bá Muslim wí. Àfáà tí ń lọ ṣe nàṣíà tó ṣe pé ń jọ ọ̀yà èèyàn ọmọ kéwù à ń lọ lónìí o, ọ̀yà bẹ̀rẹ̀ sí ẹ̀kẹ́ kùrùsí méje ìṣe báyìí kankan ẹ̀fẹ̀ ọwọ́ ìbójú mobile làwọn náà ń di ìkiri nísìn.
Lóru láwà ní báyìí, mobile police kan tó lè wàásù. Religion, religion, religion is our albatross now.
Bí ìlú yìí bá wá ń bá lọ bẹ́ẹ̀, tí a ò padà sí kọlọ́mú dọ́mú ìyá ẹ̀ gbé, ọ̀fọ́n ìbá tọ́ gbẹ́gìrì kó wọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, tó sì ń bá lọ báyìí, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Tí yóò rọgbọ ṣá?
Ah. Ìdáhùn yẹn le fún mi nítorí pé àwọn bá débì kan ti kó lé lọ́wọ́. Yóò dàrú, yóò wá tòrò.
Yóò dàrú tòrò.
Bẹ́ẹ̀ni.
Ó jinlẹ̀.
Yóò dàrú bá a ṣe ń bá lọ ẹ̀, á dàrú gbígbà tí wọ́n tẹsẹ̀ bọ́ ní odò tó rú, tí wọ́n ní ẹ ọmọ ẹ̀kọ́ ní odò bọ́ sí ń báyìí, ẹ fara balẹ̀ ká tó máa ṣe máa.
Yóò wá tòrò.
Wá tòrò.
Ṣùgbọ́n kó tó tòrò, Yóò dàrú.
Yóò dàrú.
Ẹ̀yin àgbààgbà ìlú, ẹ ti ń gbìyànjú, ṣé ẹ sì lè gbìyànjú sí i?
Bá ń gbìyànjú sí ni kó lè dáa. Kò sí tó lé mi kiri débi pé kí n tún máa lọ sí irú ìpàdé tí mo ṣe ní ìjẹta, tí mo ṣe lánàá, tí mo tún ṣe lónìí pé tó dé yìí.
A rí i pé inú ìpàdé náà lẹ tún ti ń bọ̀.
Bí a bá ti dé, tí wọ́n bá ṣe báyìí, tí wọ́n bá wò sóhun, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, wọ́n sì pàtẹ́wọ́. Ìhà ẹ̀gbọ́n tí bàbá yìí wí. Àwa ló kù nísìnyí ká máa fi ìrírí wa hàn fún wọn, ká wo èyí tí àwa ti lò tí ò dáa, bí a ti lè ṣe correction rẹ̀ tí ò bá mọ́ fún àwa, ṣùgbọ́n ẹ̀yin ẹ ṣe. Èyí tá a lò tó dáa, ẹ gba ẹ̀ lò báyìí, yóò sì dáa fún yín. Ó wá kù lọ́wọ́ àkùọ̀. Ọ̀kẹ́ ti ṣe tiẹ̀ tán, tàkùọ̀ ló kù. Ọ̀kẹ́ palẹ̀, ó kó ebè nínú àkùọ̀, ó gbìn tí ó gbìn bẹ̀ kó padà lé lókù. Iṣẹ́ wo ló kù? Òkú ti àkùọ̀ tí wọ́n kọ.
A jẹ́ pé alágẹmọ ti bímọ ẹ̀ ná, àìmọ̀ ọ́ jó, ó kù sí ọwọ́ agẹmọ.
Yóò sì jó. Natural instinct yẹn yóò jẹ́ ó jó. Tí ò bá dẹ̀ fẹ́ jó, nígbà tí pápá máa ń jó bọ̀, tí iná nàlà fúnra ẹ̀ ní ó ló gbọ́wọ́ jó.
Ẹ ṣeun púpọ̀, bàbá wa Shuaib Oyedokun, fún àǹfààní tẹ́ ẹ fún wa láti jíròrò pẹ̀lú wa lórí ọ̀rọ̀ ìlú yìí, pàápàá tilẹ̀ Yorùbá, bí a ti lè rìn tí ó fi dáa. Mo mọ̀ pé àwọn tọ́rọ̀ kàn gbogbo náà ti gbọ́. A ti rí ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, a sì ti mọ ibi tí àwa Yorùbá ti ń wa ọkọ̀ ara wa sẹ́yìn dípò lílọ síwájú. Tá a gbà pé òkùnkùn tó ṣú ó wọ Ọlọ́run ni, ìmọ́lẹ̀ ó sì tàn lórí ọ̀rọ̀ ilẹ̀ baba ńlá baba wa.
Mo sọ pé yóò rú, ṣùgbọ́n yóò tó.
Ṣùgbọ́n yóò pàpà tòrò.
Yorùbá ó jọba.
Yorùbá ó jọba.
Yorùbá ó jọba.
Ẹ ṣeun púpọ̀, àmọ̀rírì bí ẹ ṣe gbà wá lálejò, a dúpẹ́ gan-an ni o. Tó.
Irú òníyàn ló yẹ mú kí n gún fún ẹ. Òótọ́ ni, bọ̀tẹ̀ ó há ẹ̀rí pé lè dá.
Ààyè tẹ́
Gbogbo wọn ti lọ fún.
Ààyè tẹ́ fún wa yìí gan ó ju yẹn lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọmọọba Dìran Ọdẹ́yẹmí, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó fún wa láǹfààní tó jẹ́ kó ní kọjọ́ òní kò. A dúpẹ́ lọ́wọ́ Ọmọọba Dìran Ọdẹ́yẹmí tí wọ́n ràn wá lọ́wọ́ láti jẹ́ kí ìrìn àjò yìí ṣeé ṣe.
Ọmọ mi dáadáa ni, àṣìnú ẹgbẹ́ kan náà báyìí, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sì ń fa gbogbo wọn bọ̀ díẹ̀díẹ̀.
PDP làwọn.
PDP ni.
APC lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹgbẹ́ méjèèjì náà lẹ́jọ́ dáná, lẹ́jọ́ rún wa ní Nàìjíríà.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rún ni.
Wọ́n ẹrún Nàìjíríà.
Àbí rọ̀nù lẹ́wí?
Wọ́n rún Nàìjíríà sà, àti PDP àti APC.
Wọ́n rún.
Bẹ́ẹ̀ ni sà.
Iná la fi wọ́n ayọ̀nù nísìn láti tún lọ kó fi dán. Àti mú ayọ̀ ńgbà ẹ̀rún àti wá rí ayọ̀ nísìn.
Wọ́n rún Nàìjíríà pọ̀.
Ah, àti mú ayọ̀ nísìn.
Wọ́n ibi tí pàápàá ilẹ̀ Yorùbá yìí, ibi tí bàbá Awólọ́wọ̀ gbé dé, àwọn ẹgbẹ́ òṣèlú yẹn wọn ò mọlé, wọ́n ń túká ni.
Lójú ayé rẹ̀ náà ló ti bẹ̀rẹ̀.
Lójú ayé Awólọ́wọ̀ ló ti bẹ̀rẹ̀. Má ṣe o.
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó dálẹ̀ gan ńgbọ̀ya ló di New Afẹ́nifẹ́re, Old Afẹ́nifẹ́re. Ńgbọ̀ya ló di Reformed tí ó wà láyé ìgbà náà. Bí èèyàn bá bí gbogbo ọmọ tó ṣe pé biological children yìí ni, gbogbo wọn ò lè lọ bákan náà. Ṣùgbọ́n bí wọ́n bá ń sọlẹ̀ sí, kán máa hùwà Yorùbá ń bẹ̀.
Àdúpẹ́.
Have I said anything? Ṣe rí àṣà Yorùbá, ǹjẹ́ tó ẹ ẹ tí ǹjẹ́ ẹ máa tó so mọ́ èdè wa, ibi tí wàhálà wà nù, tédè bá ti sọnù, èdè wa ti sọnù. Àwọn òyìnbó wa rí i pé ó rich, especially Chinese, wọ́n wá ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Cuba, Tobago area, gbogbo zone wọn yẹn, tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń bọ Ṣàngó, wọ́n bọ̀, wọ́n kí ni mo fẹ́, wọ́n ń practice ẹ̀, wọ́n ń rehearse ẹ̀ bí bó ṣe ṣẹlẹ̀, wọ́n dẹ̀ believe nínú ẹ̀. Ọya, Ọbàtálá, gbogbo ẹ̀ báyẹn, tẹ́ ẹ bá débẹ̀, ẹ̀ ṣe bí shrine kẹlẹ̀ wà ní Nàìjíríà ń bẹ ní wọ́n tó ń fi pa owó.
Bẹ́ẹ̀ni.
Language wa ti sọnù o. So mo make ẹ nígbà tẹ́lẹ̀ mi náà wà lára wọn, èmi make ẹ compulsory pé gbogbo ọmọ wa, tẹ́ bá rí ìwé Yorùbá tẹ́ ń kó fún wa, tí wọ́n kà fún wa, tí wọ́n gbà yẹn fún wa, tí wọ́n bá ti wálé, you dare not speak English nínú ilé tàbí wọ́n wò wá. Mi sọ pé gbogbo wọn ló lè ṣe tán, but I tried. Yeah, this case rí bí 75%. Ọ̀wọ́n àwọn tó wà lọ́run lẹ̀ ń wí. Tí obìnrin kan bá wọlé ní ìsìn, bá mú ọmọ rẹ̀ wọlé, tí wọ́n bá fún lówó nísìn, say thank you to daddy. Thank you, eh? Eh, no, àní pé yóò sọ fún ọmọ rẹ̀ pé say thank you to daddy.
Kò ní sọ pé kúnlẹ̀ kó kí daddy kí wọ́n ṣe.
Kúnlẹ̀ kó kí Daddy tàbí dọ̀bálẹ̀ kó kí daddy. Kí ni daddy gan tiẹ̀ wọ́n nù rùn? Kí bá mi.
Bẹ́ẹ̀ni.
Kí bá rẹ̀.
Kúnlẹ̀ ò kí Bàbá pé wọ́n ṣe é.
Kò sí ìyẹn bẹ́ẹ̀.
Say thank you to daddy ni ó sọ.
Láti mọ̀ pé àwọn wà ọmọ àwọn mọ̀wé, tálejò bá dé nísìnyí, òyìnbó ni wọ́n máa fi rán ọmọ wọn ṣẹ́. Language wa ló tó bá ti sọnù, gbogbo yòókù dò mọ́ ó sọnù. Ah! Òyìnbó kan mo bá sọ̀rọ̀, mo ṣàlàyé fún un, mo ní kó wò ìgbà ìgbà, mo kọ́lẹ̀ IGBA. Mo ní, do you know that we can use it in five ways depending on the tone, the intonation, the pronunciation? Listen well and record it. Igba, igba, Igba.
100. Ìgbà.
Igba.
Ìgbà.
Igba. Igba. The same word.
Ìgbà 200.
Depending on the accent.
Ìgbà, climbing rope.
So ó yà lẹ́nu gan ni.
Ìgbà calabash. Ìgbà, time.
Àwọn tó wá ń study Yorùbá sọ pé is the richest, densely rich nínú language. Proverb wa ní òtó ní àbíkíni. Then our dress follows. Tí èèyàn Yorùbá yìí tẹ́sán pé Yorùbá ni.
Tẹ́ yọ ọlọ́kan tẹ́ sọ pé Yorùbá ni, a máa tètè identify wa.
Tí ó yọ bí ọba.
Mo ṣe ní University of Virginia, gbogbo ibi tí mo bá lọ pátápátá, I make sure I put on Yorùbá dress. Mi rò pé àwọn pictures yẹn wà níbí púpọ̀, but wọ́n ní kíni wọn púpọ̀. Look at this one, Jesus College, Cambridge, that was 2001. Èmi ni.
Ẹ̀yin rè.
Ọmọ Haúsá kan ní.
Fìlà yín rè.
Bẹ́ẹ̀ni, ọmọ Haúsá kan ní. Gbogbo àyókù ẹ̀ wò gan tí màá ń bọ̀ báyìí, white kìíní ni máa wọ̀ láàrin wọn. Àwọn á wọ suit.
Aṣọ funfun. Súùtù dúdú.
Dúdú.
Tàbí búlúù.
Máa wá ṣe apá agbára bí màá máa yán báyìí, máa ṣe báyìí ní, "Where are you from?" Fúnra wọn mọ̀ sọ pé, "Ah, don't you know that that's a Nigerian and it's a Yoruba man?"
Ojú gbogbo wọn gan, ara yín ló máa wà.
Yes, mo lọ represent Ọbásanjọ́ ní burial Sisulu àbíkọ́dọ̀ tó gbọ́ rẹ̀, South African leader kan tí ó kú nígbà kan gbà wọ́n release Mandela yẹn. Look, oh yes, máa wọ aṣọ bíi Kampala kan, ó gbé abẹ́tí ajá sí inú bọ́ọ̀sì wọn báyìí tí a wáyé dàbá wọn ní, "Ah, a Nigerian Yorùbá man, I trust you, we trust you, welcome." That's some form of projecting my own Culture.
àṣà.
Yes, but nísìnyí, ṣé yẹn wà mọ́?
Ó ti ń lọlẹ̀, ṣùgbọ́n àwa kan ti ń gbé.
Nígbà tẹ́ ẹ dé, nítorí pé òní jẹ́ Jímọ̀, mo tún yà pray díẹ̀, mo fi dé Bush kiri. Nígbà tí ẹ fẹ́ ṣe kí ni, mo ní, "Ah, ẹ dákun, yìí ò ní dáa kó ṣe pé àbúrò yìí ni mo dé tẹ́ fi máa interview mi." Ní ìlú yìí, tí wọ́n bá fẹ́ ṣe day wa, tí ẹ bá rí Bí wọ́n ṣe dress àti cultural night, tí màá bá wọn bó ẹ̀kọ́, tí màá jẹ ẹ̀kọ́ pẹ̀lú mọ́ínmọ́ín lójú wọn, màá sì máa jókòó lórí ẹní bí bá a ṣe máa jókòó jọ ni màá nà ṣe báyìí yóò wà níbí, máa jẹ bóyá ọmọ yìí wọn náà wà bókèlè kan láti project bí bó ṣe ká máa ṣe ni, bó ṣe ká máa ṣe ni.
Ìníṣàdé.
Bí n tí mo sọ lẹ́ẹ̀kan, táwọn ọmọ mi bá ti dé, the first place yóò lọ ní oko.
Ẹ wá wo ibi ọ̀gẹ̀dẹ̀ tí í so.
Bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé wọ́n wà ńlẹ̀ ẹ mú kiri rárá ni. Ah, yeyeyeye.
Ẹ ṣeun gan ni o fún àsìkò yín, àmọ̀rírì ẹ̀ gan ni. Ẹ pẹ́ fún wa o. Ẹ ti lé ní ọmọ 90 ọdún báyìí, 90 years. Ẹ ṣe 100 o bàbá, 100.
Ara tí màá sọ nù ṣe rí ẹnìkan ní lónìí náà ló ṣẹlẹ̀ o. Wọ́n ní, "Bàbá, kí ni magic?" Mo ní, "Magic?" Mo ní sọ magic. Mo ní yẹn ká àwọn factors yìí fún yẹn. Factor kan ní grace of God.
Orí ọ̀fẹ́ Ọlọ́run.
Ọlọ́run. Two, kémi náà gbìyànjú láti ràn God's grace lọ́wọ́. Wọ́n pè ń fọlọ́nṣọ́, wọ́n fẹ́ gun ọ̀pẹ ọlọ́pọ̀ ògùn ọ̀pẹ, ṣé ó gun ọ̀pẹ lẹ́hìn nínú Ọlọ́run bá sọ fún wílò bàbá dọ́lọ́run lẹ́bi. Mi ò mu sìgá rí, mi ì mu ọtí rí, mi ò sọ pé ẹni tó mu ó mọ̀ mu, ṣùgbọ́n bó ṣe bá olúkálùkù lára mu ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo rí. Ìkẹta, mi ṣe mistake kó ṣe pé ìyàwó kan ṣoṣo mo ní. Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mélòó lẹ fẹ́, bàbá?
Well, bóyá kì bá ti tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ikú pa wọ́n. Ó yẹ kó ju méjì lọ, tó fi dórí mẹ́ta, tó fi dórí mẹ́rin. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ kẹ́yìn, mo mọ̀ọ́mọ̀ fẹ́ as a young person. Ṣe rí n tó burú jù láyé ní kéèyàn dàgbà tán, kó fẹ́ mú kọ́ láàárọ̀, kó wá wo, ó wá na ojú wíńdò báyìí wá yìí, ee, ọmọ alágbájá ládùúgbò kọ́ pé wà lọ́ọ́ bára kàwá tó wá rán lónìí rán lọ́la, wáyà ní máa dọ́jì olúwẹ̀. Pé kéèyàn ní Obìnrin kan tó wà self-made, tó dẹ̀ wà younger jù lù ẹ lọ. Bọ́ ọ bá wọṣọ tí ò bá dá ọ ní sọ fún ọ pé, ah, ìrẹsì wa mú yàn nígbà yẹn mọ̀ pé ẹ ti ẹ ṣe kápọ̀ yóò dáa. Ẹ rí bàtà yín ló ti ṣe kí nǹkan kan, ẹ má wọ bàtà yín mọ̀ kó dáa. Á rejuvenate èèyàn díẹ̀. Mo sọ̀rí o, mi ṣáìtì ẹ̀yin tẹ́ lóbe kọ̀ọ̀kan o. Mo sọ bẹ́ẹ̀ pé mi ṣe mistake àti ní obìnrin kan. Pé Olóhùn á fi kíní kan kẹ́ mi. Wàláì bí mo ṣe ń sọ yìí, Ọlọ́run ló mọ ibi tí bàtà ti ń dún olùkọ́ lẹ́sẹ̀, Ọlọ́run bá kàn róró dáadáa sí. Àwọn ọmọ èèyàn ṣe pàtàkì nínú láìfẹ́ èèyàn o. Ọlọ́run máa fi fún èèyàn ní àtìpó ìbànújẹ́ tí ó máa nà sínú ilé pé ha, tí ó dá lóde tí wàhálà sì wà ní ilé. Bóyá nípa ìsàn ni o, bóyá nípa akẹ́lẹ́ kan ni o, kankan, á kò dáa. Ọlọ́run máa fi ọkàn balẹ̀ nípa àwọn ọmọ tí wọn ò yọwọ́ mọ́yàn lọ́wọ́, tí wọn ò mú gbó kiri, tí wọn ò yàyàkuyà mọ́yàn lọ́wọ́, ọkàn yẹn máa balẹ̀. Náà ti sọ pé dárí ẹ ti jí láàárọ̀ ẹ̀, báwo ni jẹjẹ ṣe jẹun yín kéde níbi wọ́n wò wà tíbi mẹ́rin ó pè yàn bó nínú yóò ṣe dédú. Ní kéèyàn má lé ilé ayé ju asán ni. Ẹ lọ sí gbogbo ilé MKO Abiola.
Igbó.
God bless you. Adéṣekọ́lá lẹ́yìn pẹ̀lú wọn ti rí ni. Ẹ lọ sí ilé rẹ̀ anywhere, bóyá Ìbàdàn ní tàbí anywhere, and property ẹ̀, àwọn ọmọ ti abandon rẹ̀.
Mo gbọ́ pé gbogbo ilé tẹ́ ẹ ní, bẹ́ẹ̀ ṣe lọ́lá, tẹ́ ẹ lówó, tẹ́ ẹ lókìkí tó, wọ́n ní ò ju méjì lọ.
This is the house. Ask anybody. And one in Abuja, number 9 Dash M Street, Kaduna Estate. Ní nǹkan kan mọ̀ mí. Àwọn ilẹ̀ tí mo ní opportunity àti rà, èyí bá fẹ́ dìjà, wọ́n á tà á, wọ́n á fi jẹun. Èyí tí ó dìjà, ó ti pọ́ ọmọ kọ̀ọ̀kan, wọ́n lọ ní, wọ́n lọ ní. So wọ́n mọ olúkálùkù tí mọ boundary rẹ̀. So will ti o ti kọ rẹ̀. But this o, ẹ máa develop ẹ. This is a family house. Improve lé lórí ẹni bá dé ẹ̀sùn bẹ́ẹ̀ ẹ̀lọ́kẹ́ ẹ̀tí kọ́ tí ẹ̀tí wá sẹ́yìn. Ẹni tí ó kọ́lé lóṣogbo ti kọ́, ẹni tí ó kọ́ sí Ìlọrin ti kọ́, ẹni tí ó dé ní England nǹkan kan wọ́n wà ń bẹ̀. But tí ẹ bá ti wálé fún nǹkan kan, ẹ develop yìí dáadáa. Library náà, gbogbo òkè yẹn rooms ní gbogbo ẹ̀ délẹ̀. There are 15 rooms in this. Yàtọ̀ sí èyí àti pálọ̀ òkè àti library yẹn, there are 15 rooms. Ṣé ó ti tó ni?
Fẹ́ni bá ní ìtẹ́lọ́rùn.
Ṣé ká má fi ṣe charity, ṣe ẹ̀ bínú sí?
Especially the library. Because kò sọ́mọ kankan tó lè tó ní interest nínú èèyàn mọ́. So Professor Olú Àìná was here, ṣe mọ́? Professor Olú Àìná was here yesterday, day before yesterday. N ta sọ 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 nù. Ó ti bá mi wá librarian kan from Ife. Kan will ibẹ̀ yẹn fún yunifásitì kan. Bí wọn kó àwọn akíní kúrú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan, wọ́n lè kọ́ kíní bẹ́ẹ̀ kí wọ́n sọ pé something something library. Wọ́n máa wá bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa rí gan. Document tó wà ń bẹ̀ yẹn, ó tó jókòó tì tí wọ́n rí knowledge níbẹ̀. That's all. Mi ní nílùú òyìnbó, mi ní anywhere, mi attempt ẹ̀. I enjoy myself, live normal life.
Torí
Ǹjẹ́ ẹ mọ̀ pé ní report èèyàn police station rí láyé rẹ̀? Bẹ́ẹ̀ ni mi dẹ̀ rojọ́ police station rí except one. Nígbà tí wọ́n attack mi ní Ìbàdàn jọ̀hún. Tí ẹgbẹ́ bú wọn lọ sí court tí mo kà appear as crown witness láyé mi. Mi dẹ̀ rí attocks lórí attocks. Èrè rí kankan níjọ́ tí mo ti bẹ̀rẹ̀ òṣèlú.
Wọn ò wá come across yín pé bàbá o, ẹ ti fún ní ọ̀fun wa fún yín lọ.
Ẹ́?
Wọn ò wá tẹ̀mọ́ ló títì kan bàbá o.
Bàbá o.
Nílẹ̀ yìí mo bá nu wọn.
Àwọn ọmọ ìgboro.
Yes, ẹ béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá, mo bá nu wọn. You can't come near me.
Táwọn àlejò wá wá tí wọ́n pàdé wọn géètì, tí wọ́n fún wọn lówó nǹkan kan. Wọ́n wá bá mi pé ìjọ kan, "Bàbá, ẹran léyà ní ẹ jókòó. Mo ní àdúrà kan mo fẹ́ sọ fún yín." Nígbà yẹn mo wà ní bíi 85. Mo ní mo fẹ́ ṣàdúrà fún yín pé Ọlọ́run ó ràn ẹ́ lọ́wọ́, yóò gbé yín lọ́wọ́ sókè débi pé ẹ sọ pé à ẹ dákun, ẹja lọ yọ̀ sí bàbá yẹn lọ́rùn, ẹja ẹ̀ka rẹ̀ ràn kàkà fún ẹja fún ní kiri báyìí kankan. Ọlọ́run ó ràn ẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ẹni láàrin, kì í ṣe pé kí ẹ máa káwó kẹ̀kẹ́ máa jẹsẹ̀ má lè wá tí bá ṣe jẹ, because every day nínú àwẹ̀ I have to feed not less than 200 people. Wọ́n á lọ gbé fún wọn ni, not here. Wọ́n á lọ gbé fún wọn ni. My life is very simple.
Ẹni bá ń wò yín á máa wò pé kò yẹ kẹ́ ẹ tí ju bíi 70 lọ. Pẹ̀lú mo mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kò fi ń ṣeré, ìpàdé ń bí, ìpàdé lọ́hùn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Kódà látòkè gan, àwọn ìpàdé látọ̀dọ̀ bàbá Tinubu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí láti bí ọ̀sẹ̀ bíi 3 ló yẹ ká ti ṣe ètò tá à ń ṣe lẹ́nu.
Mo Busy tó jẹ́ pé tí n bá fi gbogbo ẹ̀ hàn yín, kẹ́ ẹ máa wò pé ah, mo ní bàbá yẹn rẹ̀ sí.
Ẹ ti jí lọ Gómìnà ti pè yín láàárọ̀ yìí, ẹ ti jí lọ.
Mínísítà.
Mínísítà, ẹ ti jí lọ láti lọ ṣe yẹn. Àná, same thing. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ míì gan tó bá dánrú ẹ̀ láṣà wò, lẹ́yìn ọ̀sẹ̀ kan yóò ní ẹ wò ó ti tó, gbogbo ara ló ń ro òun.
À ń sọ̀rọ̀ Bọ́lá Ìgè lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ bí a ṣe ń sọ yẹn ni mo sáré rántí padà torí street wọn la wà yìí.
Sórí street yìí, nígbà tèmi ń contest against candidate Bọ́lá Ìgè, tí Bọ́lá Ìgè sì wà níjọba ńgbà náà, wọ́n wá lọ opposition, wọ́n fi spite mi pé a kúkú sọ street rẹ̀ ní Bọ́lá Ìgè Street.
Èmi ti rò pé ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọ̀tẹ̀ bí yìí ni wọ́n fi ní street yìí jẹ́.
Street yẹn jẹ́ fún yín níbí báyìí.
Nígbà tí àwa wá gbàgbára, mo wá ní agbára àti yípadà, mo wá ní àní yípadà, bọ́lọ̀ ń ṣe kọ́ nù fún ìdí kan, bọ́lọ̀ ń ṣe kọ́ kan, ìkejì Bọ́lá ṣe kíní kan, Bọ́lá Ìgè ṣe kíní kan tí mi ní gbàgbé. Àjà sọ̀rọ̀ síra wa, wàhálà dé, wọ́n jó lé, wọ́n sún lé, wọ́n sì wá sẹ́yìn náà kan. Ṣùgbọ́n nígbà tí Bọ́lá Ìgè gba ìjọba ní 1979, kó tó di pé ó gbàjọba yẹn, mo wà ní ológun board tí wọ́n dálẹ̀ fún Ọ̀yọ́ State Cultural Board nígbà náà. Mo jẹ́ member, zonal member ni mí. Mi dẹ̀ sínú ẹgbẹ́ tí Bọ́lá Ìgè wà. Nígbà tó wá gbàjọba, wọ́n wá ń tú gbogbo board ká. Ó wá wo record báyìí, mo kàn board tèmi wà ń bẹ̀, tèmi sínú ẹgbẹ́ wọn. Ah, ó ní ẹ wo performance ẹni yìí, àwọn kẹrẹ burúkú burúkú, àwọn dẹ́mọ̀ yìí, ìwọ tí wọ́n ṣe.
Ẹgbẹ́ Dẹ́mọ lẹ́yìn wà.
Bẹ́ẹ̀ ni, ó ní ẹ wo nǹkan tó lọ́rùn, this man did very well, please preserve him, please let him continue. Bí ìròyìn ti kà mí lánàá, wọ́n á fún mi lẹ́tà títí tí mo fi wá resign fúnra mi. Spirit of tolerance.
Bẹ́ẹ̀ ṣe dọ̀rẹ́ nìyẹn.
Bàṣíwádọ̀ ẹ̀.
Ìjà lẹ fi bẹ̀rẹ̀ yẹn àti Bọ́lá Ìgè, bàbá Bọ́lá Ìgè.
Ìjà la fi bẹ̀rẹ̀. Ó kàn lẹ ó like me. Àdẹ̀sínú ẹgbẹ́ kan náà. Ó wá campaign níbi ìjọ kan lónìí. That tribe, you people cannot win him. That intelligent man. Kò sí lára wọn, ó kàn wá bẹ̀ physically ni, ọ̀dọ̀ wa lẹ̀mí ẹ̀ wá. Irú ọ̀dọ̀ wa ló yẹ kó máa bá ṣe. Làwọn èèyàn wá fún mi làbárí mi là ń fi ṣe ẹ̀yẹ ìjọ náà lọ. Àṣà padà papọ̀ náà.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí títí ìgbà míì tá a máa pàdé. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wa bíi ti tẹ̀lẹ̀ mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan. Bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ gbé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bàbá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bàbá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bàbá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bàbá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bàbá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bàbá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bàbá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bàbá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bàbá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bàbá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bàbá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.